Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Àtohun tó dára, ọmọ Yorùbá dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀. Àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Burkina Faso, wọ́n ní kán lọ fún gbogbo àwọn ọmọ àwọn ní 100K. The university students, kán máa gba 100 100K títí tán máa fi parí yunifásitì. I am here to ask some questions. Mi ò mọ, kò fẹ́ ó dà pé mi ò get àárín ẹ̀ dáadáa mọ́. Nigeria is the giant of Africa, but Nigerian students, àwọn Boko Haram ń jí wọn gbé lójoojúmọ́. Àwọn Boko Haram ń jí wọn gbé lójoojúmọ́. Nàìjíríà ní kí náà pè ná giant of Africa. Now, àwọn pa omi yẹn fún mi, pa omi yẹn fún mi, pa omi yẹn fún mi. Wọ́n ní àwọn Burkina Faso, wọ́n ní kó lọ fún àwọn ọmọ wọn ní 100K títí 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 wọ́n máa fi jáde yunifásitì. So let's see what will happen now. Mo fẹ́ wo kíní yẹn jáde fún yín. 100K. Báwo ni yunifásitì ò ṣe ní wọn mọ́ lọ? Báwo ni ìwé ò ṣe ní wọn mọ́ kà? Yet àwọn tiwa, wọ́n ń jí wọn gbé, and it seems the government is not even see them. Tí n bá rí àwọn olóṣèlú wa tó ní house, tó bá bẹ̀rẹ̀ sí ní sọ òyìnbó pàpàpàpàpàpà, wọ́n á máa sọ òyìnbó. Many of them are lawyers, many of them are kí lorúkọ ẹ̀, many of them are lawyers, many of them are judges, many of them are this, are that. Òyìnbó ńláńlá ni wọ́n ń sọ ní house, yet àwọn make sure pé àwọn jẹ ìgbádùn democracy láyé àwọn Ọbásanjọ́, láyé àwọn Tinubu, láyé àwọn Abacha, láyé àwọn Babangida, láyé gbogbo wọn. Now ayé àwọn ọ̀dọ́ ń bàjẹ́. Àwọn ní giant of Africa. Táwa ní giant of Africa nísìn? Okay, news okay, ẹ má worry. Bí tí mo ti ń ṣe show lẹ́ni ni, bí tí mo ti ń ṣe show ní alálejò kan ní àlejò alálejò nílé, alálejò nílé ni, alálejò nílé ni. Ẹ má bínú, ẹ ṣe, ẹ bá mi bí ẹ bẹ́ẹ̀. Mi tiẹ̀ ní ju 1 hour lọ lórí show mi ṣe fẹ́ ṣe. Táwa ní giant of Africa? Gbà tí Burkina Faso ní kó lọ fún ó ní àwọn ọmọ ohun tó wà nílùú òyìnbó, President Ibrahim Traore, ó ní àwọn ọmọ ohun tó wà nílùú òyìnbó, ó ní kí gbogbo wọn máa bọ̀ wá sí Nàìjíríà, kí wọ́n máa bọ̀ wá sí Burkina Faso. Àwọn ni wọ́n mine gold wọn fún ara wọn nísìn. Gbogbo àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe, wọ́n ti dá detergent company kalẹ̀ sílùú wọn. Àwọn ni wọ́n ń ṣe fún ara wọn nísìn, wọ́n ń ṣe ọṣẹ. Àwọn ni wọ́n mine gold wọn. Wọ́n ti ń kọ́lé ọ̀fẹ́, àwọn ilé, àwọn estate tí àwọn bàbá Jákàndé, bàbá Awólọ́wọ̀ kọ́ nígbà yẹn, Burkina Faso ti ń kọ́ fún àwọn ọmọ tí wọ́n nísìn. Wọ́n ti ń tùlù wọn ṣe. Táwa ni giant of Africa níbi tá a bá dé yìí? Who is now the giant of Africa? Ṣé mo wà ní live ṣá? Kí ló dé tí péjì mi rí báyìí lè mi ìbá Ọlọ́run máa ṣàánú fún mi. Àtàná ló ti ń ṣe bẹ́ẹ̀. Ẹ bá mi share fídíò tẹ́ bá ti ń wọlé, bá mi share fídíò àgàtà wà lórí YouTube. Mi ráyè àti máa share fídíò. Mo kàn fẹ́ béèrè lọ́wọ́ èmi àti yín, Ta ni giant of Africa báyìí? Ta ni giant of Africa báyìí? Ta ló yẹ ká gbójúlé as giant of Africa as time goes on báyìí? Ta ni wọ́n máa recommend as giant of Africa? Ṣé ìlú tí wọ́n ti ń gbé, tí wọ́n ti àwọn Boko Haram ti ń gbé àwọn ọmọ wọn ni, àbí ẹni tó yẹ wípé ó sì kí àwọn ọ̀dọ́? Àwọn olóṣèlú tí wọ́n ń rule wa nísìn, they are enjoying ni o. You see them speaking in big big grammar ní House of Assembly, but àwọn ọmọ tó wà nísìn, wọ́n ti sọ wọ́n di dágbáná ṣókò ògógóró, everybody mú káàkiri, alọmọ alọmbo fọnà gàwò gidi gàwò, oríṣiríṣi wèrè mọ́ wèrè. Wọ́n ti di science students. Oríṣiríṣi làwọn ọmọ mú nísìn. Wọ́n ti fi ayé ní àwọn ọ̀dọ́ lára, wọ́n ti fi ayé ní àwọn ọ̀dọ́ lára débi wípé ẹlòmíì gan nínú wọn kò. Mo post kíní kan sórí Ìrìnkèrindò Yorùbáwùyí where one guy was saying wípé àwọn people yìí, àwọn táwọn wà nísìn gan, àwọn ò ready àti marry. Ìgbà tí wọn ò bá marry, ibo ni future generation? Ẹ má jẹ́ ń ṣe òyìnbó sọ, ibo ni future generation máa wà nígbà táwọn tó wà nísìn tí wọn ò bá marry? Wọ́n ní kó má àwọn ọmọ nísìn, because ọkùnrin, owó tó máa fi fẹ́ ìyàwó dà 70,000. Àwọn tí wọ́n jẹ́ asthmatic patient, mo post àwọn videos wọn níbi tí each and every one of them ti ń complain pé asthmatic patient làwọn. Àwọn people yìí, wọ́n ní inhaler táwọn rà ní èlò èlò làwọn ra inhaler tẹ́lẹ̀, wọ́n ló ti di ₦8,000. Ah, Nigerian government, ẹ wá proof fún wa bẹ́ẹ̀ ṣe jẹ́ giant of Africa. I can't understand what makes you the giant of Africa that you claim. You all claim you are giant of Africa. Nigeria, the giant of Africa. Nigeria is this, Nigeria is that. Now, as Nigeria is giant of Africa, let me show you this. Nísùrù, my dear, máa play ẹ, máa gbé ẹ wá síbi bí yìí ni.
This is
Ah, èyí tẹ́ wà lórí TikTok, báwo lẹ ṣe máa rò báyìí? Okay, ẹ má worry. Maybe I should just go this way. Giant of Africa, the future generation àpáyín. Àwọn future generation, the future generation, ẹ ti pa wọ́n tán. You call yourself giant of Africa. Ẹ ti pa gbogbo àwọn future generation, ẹ ti pa wọ́n tán. Ẹ ti pa gbogbo wọn tán. Wèrè ní súná yín, wèrè ó ní súná yín. Let me see if I can just do this and totally wèrè ni wọ́n o, wèrè, wèrè ní súná wọn, wèrè ní súná wọn ò ní.
This is the amount I have consumed under 3 months. This is the amount I have used under 3 months. One of this thing now. These things are like, it's up to 10. In less than 3 months, I've used like 10 of these. This brand I used to buy before, I stopped buying it because it's expensive now. I stopped buying it because it's expensive now. This thing is like clocking 10K plus now. I went down to Erelin.
10K. Ah, Lord, ṣàánú o.
I went to price this thing. They're telling me 8K 75. 8K 75. I bought this thing last 4 5. 4,500 was the amount I bought this thing the last time. Then they're telling me this thing is 75 8K. The reason I left this one now, you can't they touch this one. This thing now has gone so high, I cannot even afford it. It's not even before I don't used to think about buying. I used to just buy it anyhow. In the kitchen, I will have one. Upstairs, I will have one. In my bag, I will have. I have house one and outing one. Now I can only afford to buy one. I can only afford to buy only just one. This thing now is now so fucking expensive. Under 3 months, I have used like 10 of these. This thing now here now is 100K plus everything here now. Under 3 months, this thing that used to be 800 before has gotten to 10K plus. Nigerian government, biko, please, people should pity this brand, this Ventolin brand. I left this brand and went down to this Erolin.
Now this Aerolin now come dey drag price with Ventolin. Aerolin now come dey clock 7, 5, 8K. This one now, I no even know how much this one be, because I don't even have the mind to go and price this one that I even usually use. This one that I stooped, I went, I downgraded to is now expensive. Where I'll see money to buy the next one, I don't know. By the grace of God. Nigerian government, abeg. I don't even know how this thing just became so expensive like this. I cannot even afford this one. This is my own. I cannot even afford this thing. Lord of Jesus. Chineke ekwekwana ihe ọjọọ.
Ah. Ọmọ Nàìjíríà, which way Nigeria? Which way to go? Which way to go? You love your fatherland. You want to say, you want to say, you want to save Nigeria. So Nigeria won't die. But now, àwọn ń pa Nigerians, wọ́n ń pa ọ̀dọ́. Ẹni tó bá ti wọlé lórí show yìí, YouTube mi, ó dàbí pé wọ́n tún ti tọwọ́ bọ̀. Ẹ máa bá wa tẹ thumb up lórí YouTube yẹn. Ẹ máa bá wa tẹ love and like button. Ẹ máa bá wa share video yìí lórí TikTok. Ẹ má yẹ kó wọ yín já lọ́wọ́. Kí lórúkọ ẹ̀? Kí lẹ̀ ń ṣe? Power tap mi mọ̀ yẹn. Ẹ tí mo pé mi ò kí ń mọ̀ dáadáa. Ẹ ti mọ̀ pé mi ò kí ń mọ̀ dáadáa. Wèrè wo ló ń send kíní kó sì kó lórí kíní fún mi jọ? Ṣẹ̀fẹ̀ dá sétò ni? Hello?
Ẹ pé tó mà.
Ẹ káàbọ̀ o.
Ẹ jọ̀ọ́ mà, mo fẹ́ béèrè question méjì ni mà o.
Ẹ bá wa béèrè pápápá.
Ó dà pé ẹ̀yin mọ̀ ń pa Burkina Faso yẹn dáadáa. Ẹ jọ̀ọ́, ṣé wọn tí máa pín nationality Burkina Faso?
Ó dà pé àwọn èèyàn ti ń relocate lọ síbẹ̀.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ dá àwọn family mi síbẹ̀ ní. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, torí mo mọ̀ pé ìlú yẹn máa la, Nàìjíríà yẹn máa tó laná láìpẹ́ yìí. Oṣù yóò lè parí kó tó laná. Mo send fídíò kan sí yín lánàá náà.
Àmì ò ṣì.
Tẹ bá ń gbọ́ ohun tí wọ́n ń sọ nípa epo, epo fẹ́ di 25.
Ẹ àwọn àmọ́ ọmọ mo ti gbọ́ yẹn tí màá sọ pé Dangote, ẹ máa sọ̀rọ̀ yìí.
Ọmọ ẹlẹ́ran ti ń jẹ egungun báyìí o. Ọ̀rọ̀ tí mò ń sọ fún yín yìí, pẹ̀lú ohun tí mò ń rí táwọn youth yìí ń rí yìí, tadẹ̀ tó ń rí àpẹẹrẹ Burkina Faso yìí, Nàìjíríà ó lànà kóṣù tó parí o.
Tọ́, Ọlọ́run là wá.
Ìyá mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo gbàdá bá ti gbọ́ pé àwọn èèyàn ti ń relocate, ẹ jẹ́ mọ̀ kí n tètè káwọn ẹbí mi. Ẹ ṣàánú mi. Ìlú yìí yẹn ń ṣèlú tí èèyàn ń gbọ́n pa ẹ̀.
Wọn wá dáre lọ́rọ̀ báyìí.
Ẹ jọ̀ọ́ o.
Ẹ dákun, ṣé mo ti di agent Burkina Faso ni àbí? Mo kì í jàre yàrá wá sí láti mo gbẹ tẹ̀ ń kí mi. Mo máa ti di agent Burkina Faso àbí kí la wá sọ? Kí bàbá yìí wá gbé wọlé báyìí? Wọn ò tẹ̀yẹ ká tiẹ̀ bẹ̀rẹ̀, wọn ò jẹ́ ká bẹ̀rẹ̀ ṣó rárá tí bàbá yìí wọ́n ti fẹ́ lọ dà àwọn family wọn sí Burkina Faso. No, tọ́mọ ẹni bá dára, ó yẹ ká wí. No, tọ́mọ ẹni bá dáa, ó yẹ ká sọ. Ṣé Burkina Faso, President Ibrahim Traoré, ṣó ń ṣe dáadáa àbí kò ṣe dáadáa? Láàárín èmi àti yín, ní àárín èmi àti yín, ẹ jẹ́ ká jọ bára wa sọ̀rọ̀. Láàárín èmi àti yín, mò ń wò yín ní comment section. Ṣé Burkina Faso, ṣé president wọn ṣó ń ṣe dáadáa àbí kò ṣe dáadáa? Kémi àti yín jọ sọ. Bẹ̀tẹ̀ àwọn èèyàn dẹ̀ wà níbẹ̀ tí wọ́n pera wọn ní olórí Nàìjíríà. Ah. Àwọn àwa ṣe nǹkan báyìí o, a ti ṣe nǹkan. Kí ló dé lórí YouTube? YouTube, are you there? Tẹ́ wàá ń bẹ̀. Àmọ́ àwọn arógo báyìí. Irú ẹ̀yin bàbá burúkú wo lélẹ̀? Nítorí ọdún, gbogbo ọmọ ló ń sá fún yín, gbogbo ọmọ ló ń sá fún yín. Àwa náà a sá fún yín, àti sá kúrò lé, àti wà níbi bíi àwọn èèyàn sáká, everybody ṣáà ń sá fún yín ni. Gbogbo ọmọ pátá ló ń sá fún yín. Ah? Àbí kí la fẹ́ ṣe báyìí torí ọlọ? Ah! A padà fa wèrè lọ́yàn ní Nàìjíríà. A padà fa wèrè lọ́yàn.
You just watch, just look at this, look at this. Eh? But then Burkina Faso president, ó ní àwọn ọmọ òun tó wà ní yunifásitì, àwọn ọmọ tó wà ní yunifásitì, ó ní kó máa fún wọn ní 100K, 100K lóṣooṣù tó máa fi parí school. Oṣooṣù, each and every one of them, ₦100,000 tó máa fi parí yunifásitì wọn. Ẹjọ́, báwo ni ìwé ò ṣe ní wùyàn kà? Báwo ni àwọn ọmọ ò ṣe ní fẹ́ lọ sí school? Báwo ni àwọn ọmọ tí wọ́n rí ìtọ́jú, tí wọ́n ń gba gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, báwo ni wọ́n ṣe máa kúrò ní school tí wọn ò ní fẹ́ wúlò fún ilẹ̀ bàbá wọn? Báwo ni àwọn ọmọ ológo wọ́n á ṣe máa lọ mú ògo wọn, wọ́n á máa lọ lò fún wọn lẹ́yìn odi? We have many doctors from Nigeria in America tí wọ́n ń fọ toilet. We have many professors from Nigeria ní UK tí wọ́n ń gbálẹ̀ ọjà. Ọmọ kàwé, wọn ò ríṣẹ́. Àwọn èèyàn gba PhD, wọn ò ríṣẹ́ ṣe. Degree holder, wọn ń káyá. Ẹ̀dẹ̀ ń kó owó burúkú dẹ̀ wà, kinní kan, kinní kan wá, kinní kan billion dollars. Ẹ̀dẹ̀ ń dárúkọ billion dollars. Eléyìí ibu nìyí o. Ọlọ́run, Nigeria government, ẹ̀ ń ṣe bí eléri ibú, àbí ká sọ pé lórí ibú nìyí. Ìwà tẹ́ ń wù yìí, ṣé wà ní? Ṣé bẹ́yàn níbo ẹ̀hún Traoré, ọmọ Nàìjíríà tí wọ́n ẹ̀wọ̀ ẹni ọlá tí mo ṣòfin yín jọ, ọmọ 12 years, ọmọ alálùbáríkà, ọmọ ọdún 12 tó detect world filter. Yet àwọn ọmọ tí wọ́n ní àlù, tí wọ́n ní ọpọlọ, wọ́n pọ̀ Nàìjíríà. Ẹ ti sọ wọ́n di dáńgbáná ṣoko. Kí àwọn ọmọ yín tó bá jáde school ìlú òyìnbó tẹ̀ ń rán wọn lọ yẹn, tó bá jáde school, tó bá padà dé wá sí Nàìjíríà, àwọn ọmọ tálíkà wọ́n á lè máa ṣe bọ̀yì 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 tẹ̀lé àwọn ọmọ yín. Ayé ò lọ bí òréré o, àbí ìgbà ò lọ bí òréré, ayé yìí kò tọ́ bí ọ̀pá àbọ̀n. Ẹ̀yin ilẹ̀ wà ń bẹ̀ lẹ́nìí, ẹ̀yin ilẹ̀ ń ṣe lẹ́nìí, tálẹ́mọ̀ tó máa wà ń bẹ̀ lọ́la? Àwọn kan náà wà ń bẹ̀ lánàá náà. Àwọn ọmọ Burkina Faso ń sìn, gbogbo wọn ti ń kẹ́rù, wọn ti ń lọlé. Àwọn tó tẹ̀ wà ní France, àwọn ti di ẹrù wọn, wọ́n ti ń lọlé. Number one, àdìrẹ àbímúládìrẹ rìgálì, àwọn aṣọ tó ń wọ̀ nílùú wọn, òun náà máa fi ṣe school uniform nísìn. Aṣọ wọn pé pípẹ́ àgbà Yorùbá Nation sìn, ká máa wá mú àdìrẹ Kampala, ká máa fi ṣe school uniform. Ìlú wọn náà ti ń ṣe, ìlú wọn lówó yẹn máa wà. Bá mi tẹ thumb up lórí YouTube yẹn. YouTube yẹn, views ẹ kéré. Bá a tẹ thumb up lórí ẹ. Ẹ ṣeun, ẹ ṣeun, thank you so much. We have 115 watching now. Ó tẹ àwọn yẹn ti wọlé ná in 17 minutes and 23 thumbs up. Kí ló dé? Ṣé ẹ̀ ń bínú ni? Ẹ má bínú, òótọ́ ọ̀rọ̀ là ń sọ fún yín. As you lay your bed, so you sleep on it. Ẹ insecurity ò lè gbàlú kan kẹ wá expect pé àwọn ọmọ yín tó wà ń lo òyìnbó, ọmọ àwálé. Tinubu everyday, ojoojúmọ́ náà market Nàìjíríà. Guys, come back home. If you come back home, come and do kinní kan, come and do eléyìí, come and do tọ̀hún. Ta ló ready àti come back home? Ṣé kò ń wá ni? Kò ń ẹgbẹ́ kò ń wá, ó ń wá, ṣùgbọ́n orí ahọ́n yín lẹ ti sọ pé ká come back home. Kò wù yín ká wálé. Ọlọ́run, àbẹ́yìn rò pé ó wù àwọn ìjọba Nàìjíríà pé ká wálé? Ẹ rò pé ó wù wọ́n? Irọ́ ni. Kò wù àwọn ìjọba Nàìjíríà kí àwọn ọmọ wọn tó wà lẹ́yìn odi wá sílé, because tẹ̀yin bá wálé, tèmi bá wálé, change díẹ̀díẹ̀ tá a bá ní lọ́wọ́, á papọ̀, á fi dá ilé iṣẹ́ kalẹ̀ ní èyí táwọn ò dẹ̀ fẹ́. Ẹlòmíì ti ní owó nílùú òyìnbó débi wípé ó lè dá factory 10 kalẹ̀ sí Nàìjíríà tí àwọn ọmọ tálíkà bíi tèmi tí wọ́n á máa ríṣẹ́ ṣe. Ṣùgbọ́n àwọn Nigerian government, àwọn ò fẹ́ rú ẹ̀. Àwọn ọmọ Nigerian government, wọn ò fẹ́, because tó bá dá iléeṣẹ́ kalẹ̀ tí àwọn ọmọ tálíkà bá ríṣẹ́ ṣe, tó bá di àsìkò election, ọmọ wo ló máa lọ bá wọn já àpótí ìbò?
Àwọn wèrè, àwọn àgbàyà, tó bá di àsìkò election, ta ló máa lọ bá wọn jí àpótí ìbò gbé? Ẹni tó bá níṣẹ́ ò ní lọ jápótí ìbò gbé. They are reserving Nigerian youth for the future talks. They are now, ẹ mọ̀ pé ẹ̀yin Nigerian youth, ẹ àwọn oníkàlùkù ò tí mọ ibi tó ń lọ. Ọlọ́run, àwọn ìjọba ni at least ẹ jẹ́ ká wò báyìí. A fẹ́ dìbò fún yàn as councillor ní ìlú tó ti dìde, community tó ti dìde fún councillor yẹn. Nigerians, ìjà abèrè lọ́wọ́ wípé nínú community yẹn, ìwọ bàbá, ìwọ ìyá tó dìde fún councillor, kí ni tó ti dá, tó ti gbé ṣe? Community tó ti jáde fún councillor, ọmọ ọbẹ̀ mélòó nígbà tó ò tí ì gbàpò tí ìbò fún councillor, ọmọ àdúgbò ẹ mélòó lórí scholarship láti ọ̀dọ̀ ẹ? Kódà bó jẹ́ school onípákó, mélòó ló ti kọ́? A ní bèrè o. Tó bá ti fún wa ní dìríkà rice kan, palliative, palliative, tó bá ti fún wa ní dìríkà rice kan, a máa lọ dìbò fún wọn. Ìwọ tó fẹ́ rule àdúgbò wa, tó fẹ́ di chairman àdúgbò wa, èló náà gba ticket chairman? Ǹjẹ́ àwa tiẹ̀ wá béèrè lọ pé chairman, chairman o, ẹ fẹ́ di chairman, kẹ́ ẹ tó di chairman, kí ni impact yín ládùúgbò? Àwọn ọ̀nà tó wú ládùúgbò, ǹjẹ́ àti rí yín jọ̀kan kẹtẹ̀ pé ó yẹ ẹ bá wa gbé mọ́tò gbágilódù, àbí kí náà máa ń pè ẹ, lọ bá wa bu yẹ̀pẹ̀ àwọn pothole tó wà ní street àdúgbò ẹ? Ǹjẹ́ ojí ń jọ̀kan tó ṣe? Yàrá àwọn ìyá Yorùbá wù yìí, ọ̀rọ̀ wọn ti sú mi. Màmí ní 70 years péré làwọn pé àwọn fẹ́ lọ sí Burkina Faso káwọn lọ wá ọkọ. Ṣẹrẹ ìyá, ẹ̀yin ìyá Yorùbá wù yìí, Ọlọ́run máa ṣàánú yín, Ọlọ́run ló máa ṣàánú yín. Ohun tí mò ń béèrè lọ́wọ́ ṣẹ́rí, tá bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí o. Tí mo sọ pé àwọn Nigeria government wọn ò ní wọná, Nigeria politicians wọn ò ní wọná. Àwọn míì máa ń pè mí lẹ́yìn, Yorùbá wuyì, wọ́n lè sọ pé àwọn people yóò ní wọná, tó máa wá wọná ni, tó máa wọná nígbà tó máa gbàpò tí ìbò, ẹ dìbò fún mi, chairman kíní kan, tí wọn ò bá rí ẹnìkankan bọ́ta, wọ́n máa béèrè lọ́wọ́ ara wọn wípé àwọn ń campaign, ẹnìkankan ò máa jáde, kí ló dé táwọn èèyàn ò jáde? Tó jẹ́ pé nínú family wọn gangan gan, àbúrò wọn, ọmọ ìyá wọn tí ò bọ́ta. Many of them tẹ́ ń wò yẹn, àwọn wọn ò ní wọná. Ọlọ́run, Nigeria politicians wọn ò ní wọná, torí pé àfilọ̀ ló ń orí kẹ̀kẹ́, àfilọ̀ ní tó bá filọ̀ tó bá ti gbà, we don't ask them anything. Tó bá ti fún yín ní T-shirt àgbákò, fìlà ọ̀ràn tó ti dé sí ẹlẹ́dàá yín, ẹlẹ́dàá yín ti gbàbọ̀dé láti bẹ̀ lọ ní straight. Ẹ tó bá mi power tap lórí TikTok yẹn, ò ní ṣàgbákò. Ẹ tó bá power tap náà, ẹ ní ṣàgbákò. Bẹ́ẹ̀ bá power tap lórí YouTube yẹn, àmọ́ nǹkan tó dé tí ẹ lè tẹ thumb up, n tó dé gangan lè ní lórí YouTube yẹn, mi tiẹ̀ mi ì mọ̀ rárá, mi ì mọ̀.